Sẹ́yìn mọ́tò.
Mọ́tò black jẹ́ pé wọ́n ti gbé wọnú wọ́dà.
Inú igbó ni.
Wọ́n jáde láti inú igbó ìwà níṣẹ́. Mọ́tò lè fẹ́ escape o.
Fulani herdsmen. See? See?
Ah ah.
Just now. Fulani herdsmen. Yeah, this is Lagos Benin Ore Expressway. Just now, see. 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 See them.
Àwọn tí wọ́n gbé yẹn wọ́n dá.
Na inside this bush they enter. Inú igbó yẹn lọ́wọ́.
Ẹ sọ sẹ́rí àwọn ẹlẹ́dẹ̀ àti ìjà, ṣùgbọ́n nǹkan jà fún wọn nǹkan.
Daddy mu na ebe a.
Ṣáwọn nìyẹn?
Àwọn ni.
Ṣáwọn Fúlàní yẹn ni?
Wọ́n ti mú màkàn lọ, wọ́n ti mú lọ, wọ́n ti mú wọnú. Mò ń wò wọ́n báyìí, wọ́n mú wọnú tí.
Daddy be that.
Yes, so that.
Ó yá, ìpamọ́ dàpọ̀ mọ́tò ti mú.
Come down, bánu mọ́tò, bánu mọ́tò.